Pé Ọlọ́run tí mo sìn á jẹ́ kí n gbé gbá orókè.
Orúkọ tèmi ni Adétúnjì. Mo wá láti ìlú Àkútè. Mo wà nílé lálẹ́ ọjọ́ náà ni mò ń wo program nígbà tí mo dẹ̀ wá rí i tí ṣó lè jẹ́ tán. Ah, yóò lè jẹ́ tán. Mo wá pé ìyàwó mi pé wá, wọ́n ní ṣó lè jẹ́ tán, èmi lè jẹ́ léyìí tán o. Mo dẹ̀ ní interest nínú ẹ̀, mo ṣe apply nìyẹn, wọ́n dẹ̀ mú mi. Mo wá kópa níbi ìdíje ṣó lè jẹ́ tán. Mo dẹ̀ nígbàgbọ́ pé mo lè jẹ́ tán, torí béèrè tó béèrè lọ́wọ́ mi nìyẹn pé ẹni ẹ jẹ́ fi mí pé ohun tèmi ohun bọ̀tá leléyìí, eléyìí ò lè.
Abúlẹ̀sowó Lawrence, mo wá láti Ọ̀tẹ́múyì, Òkè Àró. Mo rí polówó nígbà tí níbi nínú mo ń wo program nígbà tí mo wá rí polówó pé Sọlẹ̀ jẹ tán, program Sọlẹ̀ jẹ tán. Bí mo dẹ̀ ṣe rí lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti wù mí láti wá síbẹ̀, kémi náà lè wá jẹ́ kí n lè jẹ́ kí n gbowó sápò mi wá síbẹ̀ láti wá ṣeré o. Gbogbo oúnjẹ tẹ́ bá gbé kalẹ̀ níwájú mi, mo ṣe tán láti gbé gbogbo ẹ̀mí ní o.
Ẹ̀hẹ́n. Orí yẹn a kò gbá sílẹ̀gbẹ́ ni. Irú àwọn tó rí yìí, àwọn eléyìí sì wọ́n máa jẹun di star ni Ọlọ́run, torí bó ṣe wà ẹ́ ṣẹ̀dá àwọn tèmi tó wà bí wọ́n máa gbé yín kọjá Amẹ́ríkà, wò pé ah, ẹgbọ́n yìí ló ń jẹ ẹ̀bà bí kínní. Eré náà ni fàájì là ń ṣe. Mo kí ẹ̀yin tiwa mo márùn nígbà tí náà ni àṣà wa, èdè wa. Àdúgbò wo la wà ní Máfolúkú Òṣòdì, níbi tó máa ń pè ní Bìsàn, ibẹ̀ ló ti ń ṣẹlẹ̀ báyìí. Ìdíje ṣo lè jẹ́ tán náà ni. Lóòótọ́ ó yẹ ká ti ṣe kó tó dé ní, àmọ́ wà la mọ̀ bí ojú ọjọ́ ṣe rí. Ojú ọdún yìí ó lè kà á. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ojú ọjọ́ ti ta báyìí sí i. Torí ẹ̀ gbogbo àwọn tẹ̀ ń rí yìí, gbogbo wọn yìí, bó tẹ̀ jẹ́ wípé obìnrin kan wà láàrin wọn tó lágídí díẹ̀. Gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, ó lágídí nígbà tí àwọn ọkùnrin yapa báyìí, tóbìnrin yẹn tẹ̀ jókòó ń gbé. Mo mọ̀ pé wọ́n tẹ̀ wálé ẹ̀ máa wọ pé ah, obìnrin ni máa fẹ́ kó wù, máa fẹ́ kó wù. Èmi kọ́ o, gbogbo ilẹ̀ máa rí. Àákó sí wọn wájú ni gbogbo ilẹ̀ máa rí. Ẹ̀ bọ̀ inú wa dùn pé a pè yín ẹ jẹ́, torí à lè dáṣẹ́ fúnra wa. Tẹ̀bá ní nígbà tí wo ni kíní kan kí ló fẹ́ ṣe ń gbé kí n tẹ́ ẹ̀ bá wá kò lè ṣeé ṣe o. A dúpẹ́ lọ́wọ́ yín. Ará Ìbàdàn wà ń bí. Kò sẹ́ni tó ń jìyà gbogbo wọn bí wọ́n rún jẹjẹ. Àmì wọ́n kọ̀ wá bá wa náà ní gbogbo wa jọ dùn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára lọ́rọ́ eléyìí a máa ṣe from time to time. A dúpẹ́. Àwa náà lè rí bí ló tẹ gbogbo àti àwa ń bí yìí kọ́ni nígbà tí àwa ara wa náà ni. Bọ̀ yín náà ti ẹ ti rọ́wọ́ àṣírí díẹ̀ ń sìn bó ṣe ń lọ nígbà tí ń gbé kò ń ṣe miracle. Bá ṣe máa ń tó náà rè tó máa tẹ́yìn náà máa fi ń wò, tó máa fi ń gbádùn ẹ̀mí nígbà tí tó ń sọ iṣẹ́. Ẹ̀yin náà mọ̀ pé orí wa ṣe kí ni ó wà ń bẹ̀. So màá wá gbé máìkì sí yín lẹ́nu lẹ́yọ̀ kọ̀ọ̀kan báyìí sí gbọ́dọ̀ máa ṣe ni. Kára lé náà lè mọ̀ pé ah, brother mi nìyẹn, sister mi nìyẹn. Ẹ dárúkọ yín, ẹ dẹ̀ dárúkọ àdúgbò yín. Iṣẹ́ tí ń lọ bó ṣe wà yìí o, wọ́n ti ń wo káàkiri báyìí, wọ́n ti ń wo káàkiri báyìí, sọ ẹ má gọra yín. So á bẹ̀rẹ̀ báyìí. So ẹ dárúkọ orúkọ yín àti àdúgbò tẹ represent, sóyè yín. Wà number one ni, number one ni, number one ni. So àwọn olóúnjẹ wa dẹ̀ wà, tẹ́ bá wo ẹ̀gbẹ́ ẹbẹ̀ yẹn, èmi gan kò ṣe pé ṣo lè jẹ́ tán nìkan, èmi gan á jẹ́ olóúnjẹ wà, èmi gan á kì í bọ̀.
Mr. Gbénga, Mr. Wálé, ẹ kàn bá dárúkọ yín ní ṣókí àti pé àdúgbò. Wọ́n ń wò yín léwo tẹ́ máa bú yín o, ẹ máa bú wọn pé ẹ wo ṣe ṣe lórí TV, ẹ wo orí ẹ pé tẹ́ mọ̀rọ̀ àtijọ́ wà ń bẹ̀ báyìí ni àṣírí gbogbo àjọ máa tú ni. Ó yá, orúkọ yín àtàdúgbò yín. Àmá gbé à sẹlíbítì níyìn máa dì mú.
Orúkọ mi ni Moshood Yahya Moshood. Mo wá láti Ìbàdàn láti wá kópa nínú ìdíje Ṣolùjẹ́.
Olúyọ̀lé Ìbàdàn.
Ní Délé báyìí mo ti wá.
Hey, o fẹ́ wá jẹ tán?
Mo fẹ́ jẹ́ tó, mo fẹ́ gbígbọ́ orókè.
Ó yá.
Ìdíje yìí.
O fẹ́ gba wàsó yẹn àbò fẹ́ gba 30 àbí 20? Wo ló fẹ́ gbà bẹ́ẹ̀?
Àsọyẹ̀ ọ̀gọ́ ló wà òkè, ó ti yé yín.
No, 20 yẹn ló bá.
Àsọyẹ̀ ọ̀gọ́ ló lè ṣe iṣẹ́ mọ̀ ni ẹ̀yin tẹ̀lé sáwọn bó ṣe lọ́ ń gbòòrò pé kí ló lè ṣe.
Ah, wẹ́ ẹ mọ̀ pé èèyàn mi wá mi jẹ́ gbá wò pé wàsó yẹn tẹ̀ ti pọ̀ jù fẹ́mi, tẹ́mi bá ti gba 20 ó ti tó mi. Ẹ̀gbọ́n mi kan ló wà níbí. Bàbá, ẹ bá ń dárúkọ yín kẹ̀dẹ̀ bá ń jẹ́ kọ́ mọ àdúgbò tí ẹ ti wá.
Orúkọ títí mi ni Mr. Hasan Olúwaṣẹ̀san. Mo dẹ̀ wá láti ìlú Ìkòròdú ní Ìṣàwò ní Gbólóhùn.
Ìkòròdú ọ̀gá.
Ìkòròdú ní ọ̀gá, ọ̀gá ló wà sálà òun bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n, ṣe mọ̀ pé orúkọ àtèmi àti yín, orúkọ wa jọ lẹ̀pọ̀. Ó dẹ̀ wù mí ká ní mo lè sòjóró ní pé bẹ́ẹ̀ ṣe ń jáza yẹn kí tẹ̀ ṣe kí, but kò ṣeé ṣe torí gbogbo Nàìjíríà ló ń wò wá báyìí. Ṣé àwọn àṣà ìtẹ̀wá fi ṣáà ní fọ́lọ́ wa? Ògògó náà àṣà ló ń jẹ́ o.
Gbogbo àṣà tó wà ní Lagos wọ́n gbọ́ mi báyìí.
Ó yá.
Wọ́n dẹ̀ ti fàdúrà àti lẹ́yìn pé iṣẹ́ nǹkan tí wọ́n ṣe lè jẹ́ tọ́ yìí.
Ó yá. Jẹ́ kọ́ mọ̀.
Màá jẹ́ bàyẹn.
Ó yá.
Wọ́n gbé yín lẹ̀ láti gbogbo ẹ̀ gbogbo jù.
Ó yá. Ó yá. Jẹ́ kọ́ mọ̀.
Jíjẹ ni.
Jẹ́ kọ́ mọ̀, òun lẹ ti gbọ́ yẹn, wọ́n ní kẹ́ gbé jù bẹ́ẹ̀ lọ wàá jẹ́ ni. Ẹ̀gbọ́n mi ṣe rẹ́gbọ́n mi yìí, pòfẹ́sọ̀ mo pè wọ́n torí wọ́n kàn jókòó èmi tẹ̀ ní ẹ̀gbọ́n tó gbé kò yí ẹ̀gbọ́n yìí ò lè jẹ nǹkan kan tẹ̀gbọ́n ní aláyé fìyẹn lẹ̀ bó ti gbé bì tó bá ṣẹlẹ̀ máa rí. Pòfẹ́sọ̀ lèmi ń gbè yín, ẹ bá mi dárúkọ yín àtàdúgbò tẹ̀ ti wá.
Orúkọ tèmi ni Túnjí Bello. Mo wá láti ìlú Àkúté.
Hey.
Mo wá kópa nínú Ṣo lè jẹ́ tán.
Pòfẹ́sọ̀, ẹ kọ̀ wá jẹun yẹn kò ṣe bóyá ẹ ní ìdí nǹkan kan ẹ kọ̀ wá sí má fọlọ́ kọ̀ wá fojú wa ni.
Ó kàn wù mí kí wá participate náà ni.
Ẹ so owó yẹn ò rí lè ṣe pàtàkì.
Èyí tó bá bọ́ sí mi lápò dédé náà ni a ṣe díẹ̀ nínú Christmas.
Ó yá, òun lẹ̀gbọ́n ti sọ yẹn. Ẹ̀gbọ́n mi kan náà tún wà níbí. Èmi tẹ̀gbá tí mo rẹ́gbọ́n, mo ní gbogbo àwọn tó wà níbí ìṣọ́ sleeve lọ́wọ́. Ẹ̀gbọ́n wọ apá tó kù, mo ní ẹ̀gbọ́n ẹ máa ká apá aṣọ ìsókè o. Nǹkan tó bá di pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ òkèlè. Ẹ̀gbọ́n, ẹ bá ń kọ́ ara lé àtolúkọ yẹn àdúgbò yín.
Orúkọ mi ni Ahmed Ọ̀làdàpọ̀, mo wá láti ìlú Ìtìrẹ.
Ẹ̀yà nílùú Èkó ń bí.
Nílùú Èkó ń bí báyìí.
Ẹ̀gbọ́n, ṣé ìtìrẹ́ yẹn ṣẹ́kọ̀ọ́ wá bá wa wojú wa ni àbí ẹ̀yin náà wò pé tí kan lówó yẹn bá bọ́ sí i lọ́wọ́ kò bá?
Irọ́ o, àkọ́kọ́ ni mo fẹ́, number one.
Ẹ fẹ́ tù.
Àmì ìfẹ́ tù, number one.
Ó yá.
Ló ṣe kókó, ló ṣe pàtàkì.
Ó yá. Ó yá.
Ẹlẹ́dàá dẹ̀ tì mí lẹ́yìn, kò ní sùn.
Ó yá. Ó yá, ó yá, ó ti náà ẹlẹ́dàá ò ní sùn. Ẹ gbogbo náà Nàìjíríà ṣe ń gbọ́ mi, ẹni pé bá sọ̀rọ̀ ń sìn yìí. Ẹ akọ́kọ́ mú ọjọ́ kan fẹ́rẹ́fẹ́ nígbà kan níbi a máa ṣe kó tó di pé a káńsùlẹ̀. Ẹni yìí dẹ̀ wá ń gbà yẹn. Mo wá ní ẹjọ́ tí Ọlọ́run ẹ má bínú ẹ̀gbọ́n, ọjọ́ mi là máa mú. Ọ̀dẹ̀ tí wọ́n wálé ní iná ẹ̀gbọ́n, mo dúpẹ́ lọ. Gbogbo Nàìjíríà ló ń gbọ́ bí ṣe ń sọ yìí o. Mo ṣe kàn, ẹ bá mi dárúkọ yín àtàdúgbò yìí.
Orúkọ tèmi ni Ṣàkúlẹ̀ Olúwaṣẹ́gun àti Ajégúnlẹ̀ Àpápá.
Àti bó?
Ajégúnlẹ̀ Àpápá.
Jégúnlẹ̀. Jégúnlẹ̀.
Jégúnlẹ̀.
Ṣé boundary ni àbága ó sàbí wọ́n bẹ̀?
Boundary, boundary.
Ààyè ta Jégúnlẹ̀, à ń fẹ́ gidi o, sọ ẹ̀sùn ẹ̀ ni. Ẹ̀gbọ́n, ẹ fẹ́ jókèlè, ẹ tún lu ẹrù. Ṣé kò ní disturb gidi yẹn? Ẹ bá ń dárúkọ yín àtàdúgbò yín.
Àjànàkú Musa lórúkọ tèmi láti ìlú Ayọ̀bọ̀. Ìpájà.
Ayọ̀bọ̀.
Ìpájà.
Wálé, kí la fẹ́ ṣe láyọ̀bọ̀ ńgbà yẹn? Àti lọ ẹ aya iṣẹ́ kíni nígbà tí ń bẹ.
Ok, orin.
Ọ̀dọ̀ bàbá àbíjà náà gan nìyẹn. Ibẹ̀ kọ́. Ilẹ̀ tí ì fún Orin nígbà tí.
Orin nígbà tí náà.
Ẹ bá ń kí àwọn ará Ayọ̀bọ̀ bá ṣe ń gbọ́ yín.
Ẹ̀yin ará Ayọ̀bọ̀, ẹ káàsán o, mo kí gbogbo yín àti ilé àtòkò.
Ṣé ẹ̀ ní dójú tì wọ́n?
Mi ò ní dójú tì yín láéláé.
Ó ṣùọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ abúlẹ̀ ṣòwò, ọmọ abúlẹ̀ ṣòwò, bẹ́ẹ̀ ní bọ́dì. Ẹ jẹ́ kọ́ mọ̀, ẹ gbọ́, ẹ bá ń dárúkọ yín àtàdúgbò yín.
Orúkọ tèmi ni Abúlé Sowó Lawrence. Mo wá láti Òkè Àrò, Ọ̀tẹ̀mú side.
Níbo ń bẹ̀?
Ọ̀tẹ̀mú ìmọ̀ ti wá.
Ṣé ní Èkó ni àbí Ògùn State?
Ogun State.
Ẹ jẹ́ kọ́ mọ̀ bí ẹ ti wá. Abúlẹ̀ ṣòwò, sẹ́yìn máa ń talẹ̀ ní àbí báwo ni?
Brick.
Àní mi ò iṣẹ́ ẹlẹ́mu lẹ́ ń ṣe. Jẹ́ nìyẹn.
So tí nígbà tí bá fẹ́ kọ́ nǹkan lọ́wọ́ báyìí, ready láti support?
Ẹ pè mí o.
Lọ́wọ́ kan.
Láti ilẹ̀ lókè mo wà bẹ́ẹ̀ gidi Kì í ṣeré o.
Ó yá, ó yá, ó yá. Ó yá.
Wọ́n á gbé gbá orókè kò kìíní ni o.
Ó yá.
Kí Ọlọ́run tì mí lẹ́yìn.
Ẹ̀gbọ́n, ẹ wá gbowó ní àbí ṣe bẹ́ẹ̀ ẹ ń talẹ̀?
Àní mo á gbé gbá orókè kò kìíní wàsó yẹn 50K yẹn mo fẹ́ gbé lọ lé mi. Àgbétán ni sẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé bá ṣe mú wọn lọ, tún ní fine boy, small but mighty, small but mighty, rọ́gẹ́dẹ́ ni bó ṣe fi jeans sókè gbogbo ẹ̀ mọ́ra wọn. Jẹ́kọ́ mọ orúkọ àtàdúgbò ẹ̀.
Orúkọ mi ni Àyìndé Adéọlá, mo wá láti Ládìpọ̀ Òṣòdì.
Ládìpọ̀ Òṣòdì. Ṣé ẹ̀rù ò bá bó ṣe wà pẹ̀lú àwọn ẹ̀gbọ́n tó wà níbí?
Ẹ̀rù ò bà mí.
Irọ́ ni.
Màá dẹ̀ mú 50,000 yìí.
Sọ jẹ́ kára lè gbọ́ dáadáa.
Tí bá ti jẹun tán, màá mú 50,000 máa fi lọ.
Ẹ̀gbọ́n eléyìí olóhùn máa gbowó yẹn, ó máa lọ o. Gbogbo ọmọ Nàìjíríà bí tẹ́fẹ́ ká dé náà láti dé ìmọ̀ kẹ́ ń wò pé ó ti tó ẹ̀fọ́ wọn kìíní lẹ̀, ẹ lọ sọ́dọ̀ ẹbí, ẹ lọ sí. Èmi tẹ̀ sọ fẹ́ ní pé obìnrin, èmi ò jẹ́ kó obìnrin wá wá dákú sí mi wájú o. Náà onírọ́ ni kíní kan kíní kan, bọ́ ṣé wọn pé àdúgbò wọn Lámídé Bàdó ni wọ́n máa ń bù gàtàn. Ẹ wọ́n ti bàdí ká wọ́n ń wò pé ṣe ń lọ gbé àwọn kíní kan kíní kan pé kíní. Àmọ́ bóyá wọ́n máa jẹ Bàdó lójú o, àbọ̀ máa ṣe o. Ẹ mọ̀ Nàìjíríà ẹni bó ṣe lọ, àǹtí ẹ bá ń dárúkọ yín fún ara rẹ̀.
Orúkọ tèmi ni Ọmọlára Ayẹni.
Ẹ kí àwọn ará àdúgbò yín bọ́n ṣe máa ń kí wọn ni o, ẹ̀yin tí wàá.
Ẹ káàsán gbogbo ará Bàrígà o.
Ẹ̀yà.
Èmi ọmọ yín náà ni mo wá láti wá ṣe ìdíje nígbà tí.
Ẹ̀yà. Ẹ̀yà. Ṣé bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú àwọn ọkùnrin bí ẹ̀rọ ọba yín?
Ẹ̀rù ò lè bà mí, kí ló yẹ fẹ́ rù bẹ́ẹ̀?
Irọ́ ni.
Kò sẹ́rù kankan bí kankan, oníkálukú wa kópa kó wá kópa tiẹ̀ ni.
So ìyẹn ni pé tóun yẹn náà bá bọ́ sí lọ́wọ́ kò bá.
Gbogbo tí ń jẹ́ pé Ọlọ́run máa bọ́ sí náà ni. Kò sí ìtẹ́mi gan tí mo gbà tí mi ò appreciate.
Ó yá.
Kò sí tọ́lọ́run dẹ̀ ṣe tí ò dábìrà. So mo nígbàgbọ́ ẹ̀.
Wọ́n ti ní what a man can do, a woman can do better. Òun nìyẹn sì yìn ọ̀dọ̀ wọn ló ń jẹ wa. Nígbà tí jókòó ta ṣe tó ètò yẹn pẹ̀lú àwa àti àwa ọmọ ìyá mi tó wà níbí. Stéèjì méjì la máa ṣe ìdíje. Àkọ́kọ́ ṣe ta lákọ̀ọ́kọ́, aago yìí òun la máa fi dájọ́. Òun la máa fi ṣe kí ni? La máa fi dájọ́. À á fún yín ní iye ìṣẹ́jú mélòó kan, oúnjẹ yẹn á ti wà wájú yín. Ẹni tó bá ti parí ẹ̀ kí táìmì yẹn tó pé, òun ló máa qualify for the final stage láti máa pín owó. Ẹ jẹ́ n tún sọ, stage méjì la máa fi ṣe, òun la máa fi ṣe. Méjì wàá lè ṣe wọn kó ọmọ ìyá wa náà ni wọn, ọmọ ìyá wa náà ni wọn, gbogbo àyè náà kakọ̀ bí happy ni. Ẹlẹ́ẹ̀kínní, aago la máa lò. Tá bá ti bẹ̀rẹ̀ pé bóm ìṣẹ́jú báyìí ni, tó bá tún dàmí àkà, ẹni tó bá ti jẹ́ tán kó dìde kó lọ jókòó. Èyí tó bá kùn wájú ẹ̀ àkà, tó bá pọ̀ ju tọ̀wọ́n tó kù lọ, ó qualify. Kó tó wá di time tó jẹ́ pé a máa pín owó ìyẹn wá ní final stage ìyẹn lẹ máa fi ara balẹ̀ jókòó. Ẹ̀ á máa kí Mr. Gbenga, á máa kí, wọ́n á máa kí, wọ́n á máa kí. Kò sí nǹkan tó ń jẹ́ wúruwúru níbẹ̀. Kó má di pé aláyé tó kàn tẹ̀ ń sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, kí ló ń sọ kàn? Òun rè ń bí o. Ní ìmọ̀ bẹ́ẹ̀ ni kankan fẹ́ fọwọ́ kàn. Lóò kẹ́ni bọ̀ ìtẹ̀ máa fọwọ́ kàn kọ́ máa níyàn kan tó fọwọ́ kàn ni. 100 ló wà ń bí. Òun ló wà ń bí. 50, 30, 20 ni. Kó má di pé ẹjọ́ kan pọ̀ àkóní nǹkan tá à ń jà lé lórí. Òun rè ń bí. Gbogbo ọmọ Nàìjíríà. Òun rè ń bí o. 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 Ọmọ oníyàlẹ́ Ìbàdàn kò sí ọkọ̀ kí ló hápù ọwọ́ ti à mọ́nà má kí ló. Òun rè ń bí o. So ṣùgbọ́n wá síwájú àjànàkú. Àjànàkú. Ah, ẹ̀gbọ́n ẹ má ti pè nǹkan lé ẹgbẹ́ ti fẹ́ rẹ̀rọ àjànàkú. No.
Àjànàkú ti jókòó, ìdíje ni. Ẹ já dọ́dọ̀ wọn olóúnjẹ wa ká tó bẹ̀rẹ̀. Màámi, ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú àtàárọ̀. Ẹ jẹ́ bá a dárúkọ yín fún ara ilé tán o.
Èmi ni Mrs. Ayaun, olóúnjẹ ni wá. Àwa gangan la ń jẹ́ Popilicious Catering Services. Nítorí bá ṣe ń ṣe oúnjẹ wa tó ládùn, tó dẹ̀ ń fún ara ní okun ní nígbà tí ṣe gbà pé wá pé ká wá ṣe oúnjẹ ìdíje. Ó dẹ̀ tẹ́ mi lọ́rùn pé àwa la wá ṣe oúnjẹ yìí. A dẹ̀ máa jẹ́ wípé gbogbo àwọn tó fẹ́ jẹ oúnjẹ, àǹfààní lẹ fẹ́ jẹ sí ara yín. Ẹ ò ní kú lórí oúnjẹ yìí, kò ní pa yín lórí. Owó tẹ máa gbà, ẹ máa mú délé láyọ̀, ẹ máa bá wa ká lọ.
Ẹ àǹtí mi kan náà wà níbí, àwọn wàrà àdúgbò làwọn àjọ máa ń fẹ́ra nura ni. Ẹ ọ̀nà wọn ń sin natin ọ̀nà ẹ bá dá sí. Màmí, ẹ bá ń dárúkọ yín, ẹ bá ń kí wọn ará lé.
Orúkọ tèmi ni Mrs. Ọlábísí Ọjọ́ Ògùn. Àwa ni asóúnjẹ fún díje Ṣòlè Jẹ́ Tán.
Ṣé wọ́n á dẹ̀ gbádùn oúnjẹ náà dáadáa?
Wọ́n máa gbádùn ẹ̀, oúnjẹ eléyìí oúnjẹ aládùn ni, oúnjẹ àjẹyọ̀ ni. Tẹ́ bá jẹ oúnjẹ yìí, inú òun yín kò ní gbòdì lára yín.
Ṣé ewédú yẹn mà ṣó yọ̀, ṣó máa ṣe tiẹ̀ wáyé dáadáa?
Ewédú yẹn yọ̀ tìrìtìrì ló máa máa lọ.
dáadáa, ó dìde tán lẹ̀.
Ẹlẹ́gùsí wà, ọlọ́bọ̀rọ̀ wà, èyí tẹ́ bá ti fẹ́ ni kẹ́ sọ.
Ẹ o, ẹlẹ́gùsí wà, ọlọ́bọ̀rọ̀ wà, èyí tẹ́ bá ti fẹ́ kẹ́ sọ. Tó ìdíje fẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ẹni ò ṣe Gbẹ̀ngà, ẹ kó òkèlè, ẹ kó sí wọn wájú kí ọbẹ̀ kí ó bẹ̀rẹ̀ sí tẹ̀lé.
Wọ́n ti láyé kan ló wà. So every day we hustle for the moolah.
Mo fẹ́ jẹ ẹ̀bà yẹn, mo fẹ́ jẹ tán. Mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run tí mo sìn á jẹ́ kí n gbé gbá orókè.
Kì í máa ṣeré.
Ṣe rí game yìí, kò easy o, kò easy o. Ó dẹ̀ tún wá easy. Ó wá depend lórí tó bá ṣe ṣe system ẹ. Body system ẹ ló máa determine.
I wanna be a billionaire, billionaire, yeah.
Òun yẹn ní ẹ kò ń ṣe pé bí ẹyẹ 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 ẹyẹ.
I wanna be a billionaire, billionaire, yeah.
This life I can't keep.
Hello, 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 hello. DJ, DJ, mo rí i pé ohun yẹn lọ sókè. Mr. Wale, social media manager, bá máa mú lọ. Ṣó lè jẹ́ tán ni? Bọ́n ṣe ń kó síbẹ̀ yẹn, kò kí ń ṣe dandan dandan pé gbogbo nǹkan tó wà ńbẹ̀ èèyàn gbọ́dọ̀ parí ẹ̀. Tákò yẹn bá ti pé àáká ni àádẹ́mu, kò sójòrò ń bẹ, òjòrò lóde. Wálé ọmọ ẹ tó bá sọ òjòrò lóde. Òjòrò lóde. Àáká ni.
Bákan náà ni, kò sí jura wọn lọ kankan. Kò sí jura wọn lọ kankan, bákan náà ni, ẹ má bẹ̀rù. Àáká ni èyí tó bá ti ṣẹ́kù ń bẹ̀, àáká ni ká tó qualify. Òjòrò ló dé. Ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, ṣé ẹ rí bó ṣe ń lọ? Ṣé ẹ rí bó ṣe ń lọ? Ẹ rí bó ṣe ń lọ. Àlàyé tí mo ṣe ṣó yé yín? Àlàyé tí mo ṣe ṣó yé yín, ẹ̀gbọ́n mi, ṣó yé yín? A máa kà á ni. Èyí tó bá ti kéré jù náà ló ṣe kí ló máa qualify àwọn final stage. Final stage yà nílò aago. Ẹni tó bá dẹ̀ qualify á lọ sinmi. Àǹtí mi, kò sí bẹ̀rù. A máa kà á ni. Bó ṣe wà nìyẹn. Ó yá. Kò sí bẹ̀rù. Kò sí bẹ̀rù. Mr. Ṣẹ́gun, ètò tí ń lọ. Tí ń lọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí n gbọ́. Ó ṣe kí ni?
Beginning to begin to fall in love. I'm beginning to begin to fall in love. This love no be ordinary thing. It's supposed to be one night thing.
Gẹ́gẹ́ wọ́n lé àwọn pariwo.
I don't When I see you with another person, no, no, I don't even Make you felicitate your love.
Wọ́n fẹ́ gba wàsó.
Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me.
I want your heart and soul and your body too. I can't let you go. I'm beginning to begin to fall in love.
Láìlọ́ yẹn.
I'm beginning to begin to fall in love. I'm beginning to begin to fall in love.
Hello.
I'm beginning to begin to fall in love.
Hello, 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 DJ, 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 DJ. Ẹ jọ̀ọ́, ẹ confirm, ẹ kà á, kò sí nǹkan kan, kà á. Ẹ kà á. Àwọn ọmọ Nàìjíríà ń wò wá káàkiri, ṣé ń gbọ́? Mélòó mélòó ló wà ń bẹ̀? Ẹnu ò ṣe ẹni ní náà ló wà ń bẹ̀. Wá tún ká ó dẹ̀ ló ti ṣe tún ká lórí ẹ̀. Ṣé kò sí? Ṣé kò sí? Ẹ jẹ́ àmọ́ àwọn ọmọ Nàìjíríà wò wá lé, kò sí wúruwúru kankan. Èyí tó bá fẹ́ sọ sọ kí gbogbo èèyàn gbọ́. Àwa ara wa kọ́ là ń ṣe ń bì yìí. Production ní go on níbí. Gbogbo nǹkan tá a bá ń ṣe ń bì, àwọn èèyàn ń rí yín nínú kámẹ́rà. Kò ń ṣe pé àdúgbò yìí la ti ń ṣe. Àwọn èèyàn rí wa ń kámẹ́rà káàkiri gbogbo ilẹ̀ mọ́ nígbà tí káàkiri ló ti ń wò wá. Dé Ghana, dé Abidjan gan lọ́wọ́ wá ń bì.
So kò ń ṣe pé bóyá èmi lẹ̀ ń wò, kámẹ́rà ń mú yín yàtọ̀ sí tí ọ̀gá mi ń gbé ń bì, kámẹ́rà wà bẹ̀ tó ń mú gbogbo wa tó máa hàn ekere báyìí sọ ara lé ń pé ah ah ẹ̀gbọ́n abúlé ṣòwò yẹn, ah ẹ̀gbọ́n yẹn ò straight náà, a máa rí. So kò ń ṣàwa la ń ṣe fún bí gbogbo ayé lórí mi òun lẹ̀ ń rí yẹn. Ẹ kà á ṣé mẹ́wàá mẹ́wàá ni mo ti sọ fún yín, tágbò yẹn bá ti pé a máa kà á ní náílọ̀nì tí ẹ fi tẹ́bà yín wà ń bẹ̀, ẹ má sọnù o, ẹ má sọ náílọ̀nì yẹn nù o. Mò ń sọ̀rọ̀ àwọn ọkọ̀ ògbọ́kọ̀ tí mò ń sọ, ẹ má sọ náílọ̀nì yẹn nù o, kó má di pé ẹ náílọ̀nì tèmi ni Ọ̀gbẹ́ni Fẹ́mi mú mọ́, disqualification ni o. Láìlọ́n yẹn gangan ni visa. Fàájì la wá ṣe, eré la wá ṣe, má jẹ́ ká sọ́ di ìjà ìjọ torí Ọlọ́run. Àwọn tó dẹ̀ ń wọlé kọ́ máa wò pé ẹ ṣí omi lẹ̀ tẹ́ bá fẹ́ ṣí omi lẹ̀. Mr. Wale, ṣé wọn lè ṣí ẹ̀bà kúrò náà lọ kọ́ sì filẹ̀? À ń dúró fún ọbẹ̀ báyìí. À ń dúró fún ọbẹ̀ báyìí. À ń dúró fún ọbẹ̀ báyìí.
Everything just little, little. Fresh. Go. Ice on my neck, ice on my wrist, you know.
Ẹ̀gbọ́n, ẹ̀yẹ máa fò.
Skip it.
Jason on the beat.
In the whip.
Fresh out the corner. I beg music.com.
Everything just little, little. Fresh.
Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́gùsí wà, eléwédú wà. Kò sẹ́ni tó lè bẹ̀rẹ̀, tó bá bẹ̀rẹ̀ disqualify nìyẹn. Ẹ tó bá bẹ̀rẹ̀ ó disqualify nìyẹn. Láyọ̀ yẹn ṣe pàtàkì o, àwọn ò ní ẹ̀mí nǹkankan níbí o. Tó ń gbọ́ mi, náílọ̀ yẹn òun la máa kà o. Ẹ̀gbọ́n mi, ṣé ń gbọ́ mi? Ẹ má jẹ́ kó dàpọ̀ o.
Anybody use mic? Bàbá mà, báwo tí ilé wa ń sọ, ó gbọ́dọ̀ máa wọlé.
DJ, àwọn dáàdi wa kan náà wà lẹ́gbẹ̀ẹ́ kan tó ń ra wà bàbá àwọn United, mo kí yín o. Ẹ má bínú pé àwa ń ta wájú létà ń ṣe ẹ à ń tẹ pa bàbá tí náà ń pariwo, bàbá tó sì máa dá sí nǹkan tá à ń ṣe ń bí, bàbá sì máa dá sí ọ, àbí bàbá kọ́ ni bàbá ṣó ọ̀pá. Ẹ ṣé o, ẹ kú fẹ́ sà. Ṣé gbogbo wa ti gba ọbẹ̀? Ṣé gbogbo wa ti gba ọbẹ̀? Ṣé òkèlè ó ti wà wájú gbogbo wa? Dúró dúró, àmọ́ ìlú aago Wálé Ọláwálé o mọ̀kàn tí mo gbádùn náà pípì oríṣiríṣi scope ni Gbẹ̀ngà tó ń gbọ́ mi. Àwọn kan tú ẹ̀bà bíi méjì mẹ́ta lẹ̀, àwọn kan tú márùn, àwọn kan tú gbogbo ẹ̀ yé.
Ice on my neck, ice on my wrist, you know. That's how I do. If you ain't talking money, please don't call me for a show. That's how I do. 10 milli, 10 million for a show. That's how I do. Never, oh, never to be caught on fresh.
Tó bá ti dé orí 9, tó bá ti dé orí 9, that's quarter to.
Ọkùnrin gbọ́dọ̀ lówó lọ́wọ́. If you no get the money, obìnrin á bọ́mọ ẹ lọ́wọ́.
Gbogbo wa ti wà òkè báyìí. A tó bẹ̀rẹ̀ báyìí sí yìí. Tó bá dé orí aago 5, first stage yẹn ó tán o, àá wá kà á. Èyí tó bá ti kéré jù ló máa wọ ìdíje tí a ti máa jẹ owó. Tí number one á gba 50,000, number two 30,000, number three 20,000. Báyìí sí 5 minutes ní 5 o'clock we stop. 5 o'clock the program stop. Ṣé ti ready báyìí? Gbenga, you ready? Wale, you ready? DJ, light music, start.
Yeah. Please tell me that I can't, that I won't, that I fail, that I'll never make it out, yeah. Please tell me all the bad, never good, fill my head full of every single doubt, yeah. Please say any negative thoughts, I pop off when I hear people say I cannot. I get off to the thought of proving everyone wrong. I won't stop to the top, so you better back off and get lost. I'ma stay loud, stay proud, never running out, never heading south. I'll be spreading out, call it word of mouth, can't bring me down, I'll be getting loud. You can have your doubts, not what I'm about, have your cloud, it be raining now, I keep making sound, go another round, I'm legend bound, can't stop me now.
You don't wanna fuck with me. A slow burn like a disease. Just tell me that I can and I'll show you things that you couldn't believe. Just tell me that I can. Just tell me that I can. Just tell me that I can. Just tell me that I can.
Just tell me that I can. Just tell me that I can. Please say anything negative, 'cause I just wanna hear it out your mouth, yeah. Give me fuel, it's a tool that I use to go ahead and run my mouth, yeah. I take shots, I take loss, I make shots, I miss lots. That's how you get big boss, you get yachts, you swing lots and pop off a big shot. I ain't done chasing, got big dreams, bigger things, impatient. Who's at the top think they need replacement? Who's at the top think I'm gonna erase them? Face it. I don't give up quick, I don't give up shit, I won't give up this. 'Cause I know that I want it, know that I'm on it, I'll make it, I promise.
You don't wanna fuck with me. A slow burn like a disease. Just tell me that I can and I'll show you things that you couldn't believe. Just tell me that I can. Just tell me that I can. Just tell me that I can. Just tell me that
Bẹ́ẹ̀.
Abeg. See camera.
Ó dà bẹ́ẹ̀.
See camera.
Dey block am.
Ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀. Oníṣẹ̀gẹ́, ẹ̀ka gbogbo, ẹ dúró bẹ́ẹ̀. Ẹ dúró bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ sún sẹ́yìn díẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn. Ẹ dúró, ẹ dúró, ẹ dákẹ́, ẹ jẹ́ kó máa kà á, gbogbo àwọn máa gbọ́ bó ṣe ń lọ, kò sí wúruwúru. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mélòó ló ṣẹ́kù? Mẹ́fà ló ṣẹ́kù lọ́dọ̀ àǹtí wa. Márùn ló ṣẹ́kù bí. Mẹ́rin ló ṣẹ́kù bí. Mélòó ló ṣẹ́kù bí, oníṣẹ̀gẹ̀? Márùn ló ṣẹ́kù bí. Eléyìí kọ́? Mẹ́fà. Mẹ́fà. Mẹ́ta. Márùn. Mẹ́ta.
Ẹni kò fún ọ̀gá àwọn ilé. Wọ́n ń block kámẹ́rà.
Based on nǹkan tó ṣẹ́kù, Gbénga.
Bámbam, èrò ti pọ̀ ju bí kámẹ́rà yẹn ò ní wúlò mọ́. Kò ní wúlò mọ́.
Ẹ kò ṣe lé wọn sẹ́yìn náà. Ah! Mẹ́fà lélẹ̀.
This one is more than one.
Seven báyìí. Seven báyìí.
Five. Six. Six. Five.
Mẹ́fà báyìí. Mẹ́rin báyìí. Sẹ́ni tí ń gbégbá orókè báyìí. Márùn báyìí. Ẹni ló sì ń gbégbá orókè. Mélòó lẹ́ni? Six. Ẹ tẹ fìyẹ́lẹ̀, fìyẹ́lẹ̀, fìyẹ́lẹ̀. Mẹ́ta. So pẹ̀lú nǹkan tó wà ń bẹ̀ báyìí sí, Adépéyọ̀ mẹ́ta náà ló qualify láti wọ the final stage. Ẹni àti tálẹ́ni kẹta. Ẹni yìí, number 7, dìde sókè. Number 3, dìde sókè. Number 3, dìde sókè. Number 1, dìde sókè. Ní stage yìí ta parí báyìí sí yìí, àwọn tí wọ́n gbé gbá orókè tí wọ́n máa wọ stage. Tó kọ́kọ́ parí, ẹni tó kọ́kọ́ parí ní ìdíje yìí, ẹni tó gbégbá orókè ní ìdíje ìtaṣẹ̀ṣetán yìí, lẹ́ni tẹ́mi ń pè ní professor. Professor lèmi ń pè wọ́n. Bàbá fi yé mi pé kò ń ṣe by professor, by nǹkan tó bá lè wọnú ni. Ẹ jẹ́ bá mi ṣàtẹ̀wọ́ fún àlàyé tó wà bí number 3 yìí. Ẹni tó wá ṣe number 2 náà ni brọ́dà mi láti ìlú Ìbàdàn tí ò dojú tẹ̀ wá ará Ìbàdàn. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ. Èmi rò bí pé torí pé abúlé ṣòwò jẹ́ ẹni tó ń talẹ̀ tó ń wà òkè pé kò ní lè jẹun. Abúlé ṣòwò ló pé number 3 tó qualify fún final stage. Ẹ bá fi pa alátẹ́wọ́. Bó ṣe wà báyìí sí yìí, gbogbo àwọn brother àti sister mi tó kù yìí, gbogbo náà la gbìyànjú. Àmọ́ 721, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. 731, ẹ dìde. Ẹ̀yin láti kọ́kọ́ stretch ikùn yín lọ́nà, ẹ gba atẹ́gùn lọ, ẹ gba atẹ́gùn, ẹ gba atẹ́gùn, ẹ gba atẹ́gùn, ẹ gba atẹ́gùn, ẹ gba atẹ́gùn lọ.
Kẹ́tó lọ, kẹ́tó lọ, kẹ́tó lọ o. 731. Kẹ́tó lọ o. One hour. One hour lẹ́ máa fi sinmi. One hour lẹ́ máa fi sinmi tí a máa fi ṣe the final competition. Ẹ gbọ́dọ̀ fa kọ́kọ́ o. Ọmọ Ìbàdàn, ẹ gbọ́dọ̀ fa kọ́kọ́ o. Ẹ rìn lọ kó wálẹ̀ ní jẹ́gbọ́.
Ọkùnrin gbọ́dọ̀ lówó lọ́wọ́. If you no get the money, obìnrin á bọ́mọ ẹ lọ́wọ́. Olówó ló láyé, that is why I must be rich. 'Cause èmi gan fẹ́ jayé, kí n gbé mọ́tò mi gun bridge. Ó yá, ẹ bá mi ṣàmì o, àmì o, kí n lówó lọ́wọ́ o, àmì o, àmì o, kí n rí bá ti ṣe o, àmì o, àmì o, kí n kọ́lé mọ́lé o, àmì o, àmì o. I remember, mo rántí when I still dey IB, when I no get kobo, when girls dey tell me no. Tẹ́ bá ti gbàgbé, mo rántí when I tell you say I need some money, you tell me say ṣe bá get it daddy, when there was nobody, Baba God dey there for me. See me now, see me now, Baba God don turn my life around. Where you think say I no go reach, Baba God don take me pass am. Everybody dey feel me now, they dey dance to my song now. Every night and day I dey put in work because I know say my must lówó, my must be rich. Ọkùnrin gbọ́dọ̀ lówó lọ́wọ́. If you no get the money, obìnrin á bọ́ ọmọ ẹ lọ́wọ́. Olówó ló láyé, that is why I must be rich. 'Cause èmi gan fẹ́ jayé, kí n gbé mọ́tò mi gun bridge. Ó yá, ẹ bá mi ṣàmì o, àmì o, kí n lówó lọ́wọ́ o, àmì o, àmì o, kí n rí bá ti ṣe o, àmì o, àmì o, kí n kọ́lé mọ́lé o, àmì o, àmì o. I no dey sleep, I no dey play. Every night and day I just dey pray. They make my target it on Monday. See me now, my hustle don dey pay me. Everything wey I dey touch now, I swear they don go the now. All the girls they don turn me down. I swear they don dey beg now. See me now, see me now. Baba God don turn my life around. Where you think say I no go reach, Baba God don take me pass am. Everybody dey feel me now, they dey dance to my song now. Every night and day I dey put in work because I know say my must lówó, my must be rich. Ọkùnrin gbọ́dọ̀ lówó lọ́wọ́.
Ní bí program yìí ṣe ń lọ, fáwọn àtàwọn bí program yìí ṣe ń lọ, ẹni tó jẹ́ olórí iṣẹ́ wa tó jẹ́ chairman káfàtà, àwọn náà wo ibi tó wà, wọ́n ń bá wa lọ bó tẹ́ kí ibi tó wà jìnnà. Àwọn lọ́wọ́ ń sọ pé gbogbo àwọn tó wà níbí yìí ni wọ́n gbìyànjú pátápátá. Gbogbo yín dẹ̀ ni a máa gbà ká nọ́mbà yín tá a máa send nìkan sí. Wọ́n wá ní àwọn méjì kan náà tún gbìyànjú táwọn fẹ́ kọ́ wọn náà lọ final stage based on bí wọ́n ṣe gbìyànjú sí. Nígbà tá a rẹ̀ wo ń bí báyìí sí yìí, a rí ẹ̀gbọ́n nọ́mbà 2 ń pé ẹ̀gbọ́n náà wọ́n gbìyànjú. So ẹ̀gbọ́n, ẹ̀yin náà ti wà lára àwọn tí wọ́n máa lọ sí the final stage. Ẹ bá mi fún ọ látẹ̀wọ́. Lára àwọn tó tún wá tiraka, ẹ tó tiraka náà tó tún ń bá wa lọ náà, tó yẹ kí wọ́n máa lọ padà múra fún ti final yẹn náà ní nọ́mbà 4 tó wà níbí. Ẹ̀yẹ́ ni pé nọ́mbà 2 àti nọ́mbà 4 gbogbo wa máa pàdé ní final. Gbogbo àtàwà ń bí ìtawà ń bí báyìí sí yìí. Gbogbo yín lè máa drop account number yín. Ẹkún mọ̀ wá nígbà tí ń gbé kò sí bá ti fẹ́ sọ, tá a bá sọ à ṣe ẹ̀ drop ẹ̀. Gbogbo yín pátápátá ni a máa fi owó ránṣẹ́ sí. So ẹ drop account number yín tó pa. Bọ̀ kàkà bẹ́ẹ̀ bó ṣe lọ yìí, ẹnu ṣe á wá ṣe interview fún yín. Torí ọ̀wọ́ ara létí ni bó ṣe lọ ń gbé pápá ntí mi o, ilé try o, ilé try o. Àǹtí ẹgbẹ́ máìkì tó wà títọ̀. Àǹtí ẹgbẹ́ máìkì. Àǹtí báwo ló ṣe lọ ìdíje yìí? Àwọn aráalé fẹ́ gbọ́ látẹnu yìí, nǹkan sọ́mọ̀ pé kò yí sí. Ẹ gbìyànjú. Ẹ bá wa sọ̀rọ̀ sínú máìkì. Ẹ báwo ló ṣe lọ?
Ìdíje náà ó wà òkè.
Kò wá stress jù. Ó kàn jẹ́ pé òkèlè yẹn, ah, ó hard díẹ̀ náà o.
Wọ́n lókèlè yẹn hard díẹ̀.
Káláwọn oúnjẹ light food ń sìn. Ah, wàhálà àwọn ọkùnrin yẹn ò lè là wá o.
Ara lè ti gbọ́, kò sójòrò, wọ́n kàn ní ẹ pé ó ní bí oúnjẹ yẹn ṣe wá ní pé.
Ó ní bó ṣe wá ní o. Bó ṣe gbogbo yẹn náà ló fẹ́ràn òkèlè.
Àmọ́ tó bá fi máa di next time.
Bí rèmi sì mi ò fi bẹ́ẹ̀ jẹ̀bà. Bọ̀ mo ti sọ fún yín lórí fóònù tẹ́lẹ̀ pé màá gbìyànjú.
Bẹ́ẹ̀ni, ẹ dẹ̀ gbìyànjú, inú wa dẹ̀ dùn, ọmọ Nàìjíríà náà dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ dẹ̀ rí tọ́ ma wọ́n á ta kọ́ọ̀lì bò yín, wọ́n á wò pé à ẹ tiraka, ẹ ṣe gan àǹtí, ẹ bá gbé fún brother rẹ̀. My brother, báwo ló ṣe jẹ́? Ẹ̀bà ló pọ̀ yìí, this thing plenty, wetin happen?
It was fucking stress. It was stressful. Stress was much.
The stress was much?
Yes.
Why na? You wey be young boy, wey be sharp boy, wey be get energy, wey suppose for the eight.
I try. All these men, they get power.
You try. You try.
All these men, they get power.
No worry at all at all, man. Thanks for coming. We appreciate, man. Ẹ̀gbọ́n mi, èmi bínú sí yín o.
Ẹ má bínú sí mi.
Mo bínú o, torí mo ní ẹ̀gbọ́n tó lẹ́rù wá confidence yẹn, ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ bá yóò lọ dáadáa? Kí ló happen?
Ẹ̀gbọ́n, mo sì try náà.
Ẹ gbìyànjú.
Márùn tí mo sì filẹ̀ náà, ó sì lọ náà.
Ẹ gbìyànjú. Ẹ gbìyànjú. Bẹ́ẹ̀ fi wọ́n pé tó bá di next time bẹ́ẹ̀ yẹn gbẹ́ lẹ́ máa wá lágolo.
Láéláé, kò tiẹ̀ sí nǹkan kan tó máa ṣẹ́kù mọ́.
Ó yá.
Nítorí bí mo ṣe jẹ́ débì kan, àwọn kan á ti máa wò nínú computer village pé Jókòó Léṣo ló ń jẹun báyìí, ló ń jẹun báyìí, tí kò lè jẹ gbogbo ẹ̀ tán.
Ó yá. Bẹ́ẹ̀ni. Yóò Jókòó Léṣo number one.
Jókòó Léṣe kan nínú Ìkẹjà.
Ó yá. Ó yá. Ó yá.
Wọ́n wò pé à ó surprise mi gan.
Ó yá. Ó yá.
Àmọ́ kò sí wàhálà.
Ẹ ṣé gan, ẹ̀gbọ́n wa, dúpẹ́ kúfẹ̀ẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ yìí.
Thank you very much, bàbá mi.
Lágbára Ọlọ́run ẹ̀ ní rẹ̀yìn.
Àmín.
Ọwọ́ yẹn á máa lọ wájú wájú ni.
Àmín. Àjẹgúnlẹ̀, àwọn Àjẹgúnlẹ̀ ti ń bínú. A ti ń bínú gbẹ bọ́ ikọ́ lọ tí wàá lójúmọ́lẹ̀ nìyá. Kí ló happen náà?
Gàgé ẹ̀ ti pọ̀ jù.
Ó ṣe kí ni?
Ó ti pọ̀ jù.
Ṣo lè jẹ́ tán ni wọ́n ní ṣo lè jẹ́ tán, wọ́n ló ó ti rí ìpè ní oníyẹ̀kan mo lè jẹ́ tán. Sọ fún wa Nàìjíríà wọn náà lè jẹ́ tán ló sọ.
Mo try, mo try, mo try.
Ó ṣe kí ni?
Try my best.
Ó ló máa jẹ́ tán ni.
Mo try, mo try.
Ẹ kò sí wàhálà náà, brother mi, ẹ àdúpẹ́ lọ́wọ́ yín. Tó bá di next time, ẹ má rí, a máa ṣe oríṣiríṣi oúnjẹ ni, kò ní jókè.
Ẹ yà náà ẹ.
Nice one, brother.
Ẹ ṣé.
Wọ́n ti láyé kan ló wà. So every day we hustle for the moolah.
Ṣe rí game yìí, kò easy o, kò easy o. Ó dẹ̀ tún wá easy. Ó wá depend lórí tó bá ṣe ṣe system ẹ. Body system ẹ ló máa determine.
I wanna be a billionaire, billionaire, yeah, yeah.
Òun lẹ́nu yẹn kò ń ṣe pé bí ẹyẹ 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 ẹyẹ.
I wanna be a billionaire, billionaire, yeah, yeah.
Òun nìyẹn kò ń ṣe pé bóyá kìíní o.
This life I can't.
Ṣo lè jẹ́ tán, ṣo lè jẹ́ tán, ṣo lè jẹ́ tán. Àwọn tí wọ́n gan wà ládùúgbò. Àwọn tí wọ́n gan wà ládùúgbò. Àwọn ará àdúgbò wa, àwọn ará àdúgbò nígbà tí ẹ má dá wọn lóhùn o, bọ̀tí ni wọ́n o, bọ̀tí ni wọ́n o. Ẹ̀yin tí wàá ṣe adúpẹ́ lọ́wọ́ yín o. Ah, oníṣẹ̀kẹ́, kí ló ń ṣe yín náà? Importer and exporter, àfijù clearing and forwarding, ẹ̀gbọ́n tèmi ni Panchosi International. Ó yá náà, a ti parí first round. Níbi tí iṣẹ́ wà gangan la wá dé yìí. Ibi tí iṣẹ́ wà gangan la wá dé yìí. Ẹ̀ yára lé. Ẹni pọ̀ wọn ìkọ́nà ọmọ ìyá wa, àwọn mélòó kan wọ́n ti sún kúrò lójú ọpọ́n. Àwọn mélòó kan ti sún kúrò lójú ọpọ́n. Now it's now time for the business. Àwọn ìgbésẹ̀ bá bẹ̀rẹ̀ Champions League, wọ́n máa play group stage, wọ́n máa play second round. Àti wá dé final báyìí. Àti dé final báyìí.
Ti wá dé final báyìí. Eléyìí báyìí sìn ọ̀wọ́ márùn ló kù. Adẹ̀dí sọ lẹ́ẹ̀kan pé ẹni tó bá ti ẹ mọ̀ tí ó lè jẹ́ tán ni, àmọ́ kò ń ṣe dandan pé gbogbo nǹkan tó àwọn wájú ẹ̀ náà ni kò jẹ́ tán. Àmọ́ wọ́n tó bá lè jẹ jù, tó bá lè jẹ jù, tó bá lè jẹ jù, tó dáa tún lè jẹ kọjá ẹ̀, wọ́n lè wá gbowó o. Gẹ́gẹ́ bá ṣe sọ lẹ́ẹ̀kan fún ará ilé tí ò bá wa bẹ̀rẹ̀, ẹni tó bá gba ipò kíní, tó jẹ ipò kíní, tẹ́ bá ń gbọ́ wàsó, 50,000 cash. Kò ń ṣe check o, nígbà tí òun issue check ẹ̀, cash ni, cash ni. Ah, ọmọ Ìbàdàn ó gbọ́ òyìnbó òyà ẹ̀gbọ́n mi, professor yóò abúlé. Ipò kejì 30,000, ipò kẹta òun ló ṣe 20,000. Kò ń ṣe pé bóyá tó wọn ọ̀run jẹjẹ ńlé náà, akọ̀fin múnúra wa dùn náà ní pé amóhùnmáwòrán tó ń gbóná tó ń sọ lọ́wọ́ yìí lọ́wọ́ yìí torí ẹ wà ń bẹ̀ yìí nígbà tí DJ Nas ọ̀ṣẹ́mọdúpẹ́ ẹ̀yin ló jẹ́ wa ṣẹ́ṣẹ́ rẹ́dì. Eléyìí ẹ̀ ń gbọ́dọ̀ lẹ́ ẹ̀bà yẹn pọ̀ o, ẹ̀ ń gbọ́dọ̀ lẹ́ ẹ̀bà yẹn pọ̀. Ẹyọ kọ̀ọ̀kan ni kẹ́ ẹ máa mú, ẹyẹ kọ̀ọ̀kan ni kẹ́ ẹ máa mú. Ẹ jẹ́ kọ́ ọbẹ̀ kan ti wà ready in case tó bá bù tán ká lè replace straight, kó má di pé òun ló ń dìlé wọn. Ẹ má ì tí ì bẹ̀rẹ̀ o, tẹ bá bẹ̀rẹ̀ disqualification nìyẹn. Wọ́n tó ti ṣe wàhálà tó ti ṣe láti wá fẹ́ fi nǹkan kékeré bàjẹ́ ń bí. Ẹ mọ́ ìbẹ̀rẹ̀ wọn aráalé ń wò, ẹ mọ́ ìbẹ̀rẹ̀ o, ẹ ní sùúrù o, aago máa dún o, aago yóò dún o. Kò ń ṣàwọn táwọn ń bí yìí nìkan lọ́wọ́ yìí pé kíní o, ẹ mọ ibi tó ti ń wò yín, ẹ kúkú ilẹ̀kùn mọ́ nígbà tí Abidjan, Accra, Kótọ́nù. Àṣà wa, èdè wa ni òun ni la ṣe ń ba ìbàjẹ́ lẹ́nìí. Tọ́wọ́ ọ̀gá mi Ọláwálé àti Mr Gbénga tí wọ́n bá ti ní a ti lè fò ká gbéra lókù tó jẹ́ ṣo lè jẹ́ tán. Òjò ló di everybody wà níbí yẹ kámẹ́rà dẹ̀ mú ẹsẹ̀ bóyá láàrin ó lè sọ sílẹ̀ àbí nǹkan kan. Ká tó bẹ̀rẹ̀, Gbénga. Ẹ̀gbọ́n mi, bóòlù ẹ sọ̀rọ̀ sí, ẹ sọ̀rọ̀ sí máìkì. Ṣé ó lọ rárá? Ẹ̀gbọ́n, final stage la wà yìí, bí ẹ bá ti jẹ́ ní wàsó ni kí ẹ fẹ́ sọ.
Gbogbo ẹ wà lọ́wọ́ Ọlọ́run ọba.
Ó wà lọ́wọ́ Ọlọ́run, ó wà lọ́wọ́ èèyàn náà.
Bẹ́ẹ̀ ló wà lọ́wọ́ Ọlọ́run, dẹ̀ wà Kò sí bẹ̀rù rárá.
Kò sí bẹ̀rù. Ìfòyà ò sí.
Kò sí ọkàn.
Táwọn aráàlú máa gbádùn yín lọ.
Lágbára Ọlọ́run.
Jẹ́ kọ́ mọ̀. Ẹ bá mi gbé fún bọ́dà mi ará Ìbàdàn. Ọwọ́ Ìbàdàn ń wù ẹ́, o gbọ́dọ̀ tójú sí wọn, o tójú sí wọn lákọ̀ọ́kọ́, ṣé máa tójú sí wọn sí?
Kò lè possible now.
Kò possible.
Kò lè possible.
Wàá ṣeré, wàá sọ yẹn, wọ́n máa gbà á.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, orí ẹ wà bẹ́ẹ̀. Bá ń gbé fún professor. Professor, ọmọ èèyàn tí rí professor, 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 kí lè fẹ́ sọ sí wàá sọ yẹn bóyá ni?
Ṣe rí game yìí, kò easy o.
Géèmù kí ló ṣe?
Kò easy o.
Kò easy.
Ó dẹ̀ tó wá easy.
Ó dẹ̀ tún wá easy.
Ó wá depend lórí tó bá ṣe ṣe system ẹ.
Ó depend tó bá ṣe ṣe system ẹ.
Body system ẹ ló máa determine.
Body system ẹ ló máa determine.
Mi ní
Professor, orí ẹ wà ń bẹ̀. Bá mi gbé fún number 4, jẹ́ kó mọ̀ bóyá ni final ló lọ yìí.
Ẹ mo dúpẹ́ bọ́lá Ọlọ́run.
Champions League final. Chairman ló ní pé ọmọ ọ̀kan náà gbìyànjú kọ́ ọ náà wọ final. Kí ló fẹ́ sọ sí?
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ chairman náà.
O ṣe.
Tán yẹ ká qualify.
Ká qualify.
Ẹ iléeṣẹ́ wọn ò ní dé.
Ṣé máa gbé cup?
A máa gbé cup lágbára
Wàá gbé cup, ní pé second runner up.
Gbé second.
Abúlé ṣòwò ilẹ̀ kan la fẹ́ ta bóyá ní final stage rẹ sílẹ̀ máa gbà ṣẹ́ máa gbà náà.
Kì í máa ṣeré.
Kò ń ṣeré.
Ah, but mo mọ̀ pé tí Olúwa ní agbára.
Tí Olúwa ní agbára.
Ah, èmi gbọ́dọ̀ borí ipò kínní yẹn.
Èmi ipò kíní yẹn.
mo ní Lágbára Ọlọ́run, mo ní ipò kínní lágbára
Lágbára Ọlọ́run mi ni mo wọlé ti gbọ́ yẹn, gbára wọlé ti gbọ́ yẹn. Ìdíje á bẹ̀rẹ̀ báyìí sí. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, à ń wo àkókò fún yín, àmọ́ ẹ̀ mọ àkókò yẹn, àmọ́ à ń rush yín. Kò dàbí tó ní 5 minutes yẹn, but tá a bá ti ní aago dún, ó lè jẹ́ 30 minutes, ó lè kéré jù bẹ́ẹ̀ lọ, ó lè jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ tá a bá ti fún, àmọ́ à ń rush yín, a fẹ́ kí ẹ farabalẹ̀. Ẹni tó bá ní ẹ̀mí Láti jẹ tó jẹ́ kébi tó máa da òun ni. My brother Gbenga, are you ready? Kò sí wàhálà, wàhálà àdúgbò náà máa jẹun, wọ́n tèmi náà máa jẹun ládùúgbò. Mr. Wale, are you ready? Social media manager. I know say you ready. Everybody's ready. One, two, three, let's go. Come.
Party after party, then we mash up the place. Party after party, then we mash up the place. Party after party, then we mash up the place. Mash up the place. Party after party. Party after party. Party after party. After party after party. Party after party. Party after party. Party after party. After party after party. Okay, I'm pretty damn lit, so we turn up, turn up. Vibes on vibes, then we burn up, burn up. Where the party at? I'ma run up, burn up. Going all night long till sun up, sun up. Going off like a rocket launcher. It's the vibe, yeah, you like it, don't ya? Take it, take it, do it for the culture. Tell it come fly, I don't like no vulture. I thought I told ya, when I come through, it's over. I'm a soldier, big range like a rover. I'm a roller, big time shot caller. When you see me in the club, you can come holler. Like, we're here to turn up, what it do? I just wanna kick it with the crew. Top of the world, what it do? Pretty girl next to you, tell her she can come too. Like, party after party, party after party, party after party, after party after party, party after party, party after party, party after party, after party after party. Okay, now drink up the drink, till we go dumb dumb. All about the action, don't tough and dumb. You think it's over, but I'm not yet done. I can do anything, give him a run run. I said go one, let me do my thing one time. Go one, let me do my thing two times. Go one, give it that thing three times. If you really, really like it, we can go full time. You know I handle my business from the start to the finish. I really ain't got no limit. I'm pop out with a spinach. I got my hitters and live it. Determined what I live it. Ain't got time to be timid. Let's do it and gimmicks.
DJ, DJ, DJ. Olúyọ̀lé Ìbàdàn ó ti step aside. Olúyọ̀lé Ìbàdàn ó ti step aside. Kò sí wàhálà, ó gbìyànjú torí pé a mọ bó ṣe ń lọ ń pé ní ìta kọ́kọ́ jẹ yẹn ó jẹun jù, àwọn eré sì ń lọ. Eré sì ń lọ, kò sí lọ́sì. Kò sí lọ́sì, kò sí lọ́sì. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Kò sí wàhálà, wà lé wà mẹ́.
Ẹ bá ti ra àwọn èèyàn ti ṣe o. Ẹ bá ti wà ókè ẹ jẹran ẹ̀yin ẹ number one, ẹ ti wà number one.
It's life, I can't keep myself. I can't keep myself. I can't keep myself. Allow me to flex. This life, I can't keep myself. I can't keep myself. I can't keep myself. Allow me to flex. Many, many years me I don't dey go. Rock the mic, me I rock the show. Many, many hit songs when I go. Still they go say me I no dey try. I see them complain of Kanye West. They speaking my live it the best. Everybody wants to be the best. But the work and music got the best. I fucking see the
Ẹ
DJ, DJ, tí ẹ̀ bá ti dìde, a rí pé ẹ̀sìn ń kópa nìyẹn o. Ẹni tó bá ti sú tí ò lè jẹun mọ́ kó dìde ká mọ̀ bóyá kò sẹ́ni bọ̀dé bẹ́ẹ̀ mọ́. DJ Nas, gbé sókè.
I feel nauseous, believe me. Never had a lot of shit come easy. Had to work hard, struggle just to be me. Had to rise up just so they could see me. Did what I had to do just to feed me, and what was left over I put towards my dreaming. But the only thing in life that has meaning are the things you gotta work for, believe me. Take into your hands a plan, your own hands can land your own brand. And damn, I feel like no one takes accountability. They want the credibility, convincingly unwilling to put in the hours it takes to get some power. Don't be f***ing sour, take a cold shower, scream until you're louder, work until you're prouder, and f*** all the doubters, they're just your downers. I swear to God they all let me down. I always fought just to wear the crown. I'm f***ed off at these f***ing clowns who were all taught they deserve an ounce. It's only worth it if you work for it. It's only worth it if you work for it. I won't stop till they hear me now. I won't stop till I wear the crown. Yo, let's go. I'm just telling you to fight for your dreams, but it's not what it seems. Man, it's hard to be seen when everybody wants to be king. Yeah, they all wanna ring, yeah, we all wanna be free. So show me what you got, what you bring, how you fight in the ring, how you take a fucking swing. Do you got heart, are you mean? Got some scars, got some needs, are you willing to go bleed? I swear to God they all let me down. I always fought just to wear the crown. I'm f***ed off at these fucking clowns who were all taught they deserve an ounce. It's only worth it if you work for it. It's only worth it if you work for it. I won't stop till they hear me now. I won't stop till I wear the crown. I swear to God they all let me down. I always fought just to wear the crown. I'm f***ed off at these fucking clowns who were all taught they deserve an ounce. It's only worth it if you work for it. It's only worth it if you work for it. I won't stop till they hear me now. I won't stop till I wear the crown.
DJ, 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 ó ti rẹ̀ wá. Àjẹmọ́, àjẹmọ́, àjẹmọ́. Wálé wábí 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 wábí. Kò sí ìṣòro o. Àfọ̀ wálé wò.
Nínú nǹkan tó ti jẹ lákọ̀ọ́kọ́, orí nọ́mbà àwọn nọ́mbà third lákọ̀ọ́kọ́ táwọn kọ́ jẹ, òun náà nọ́mbà third, because a lè compare ló jẹ́ kọ́ jẹun lákọ̀ọ́kọ́ tí o tó ṣe runner up with number three. You can't compare them together, so they are still another thing again. So is it number third?
pẹ̀lú Pẹ̀lú kan tí abúlé ṣòwò jẹ nígbà yẹn pẹ̀lú sí òun náà ló ń tajú sí nọ́mbà 3.
Professor, wọ́n ti jẹ méjì lákòókò, wọ́n lè tún jẹ sísìn, so kò tẹ́ tó bá record yẹn to sí number one. So Olúyọ̀lé sẹ̀ Ìbàdàn, òun náà ti jẹ five lákòókò, ọmọ nǹkan tó jẹ ẹ̀sìn, kò sẹ́ni tó bá nǹkan náà tó náà jẹ. So aláìtọ́ lè jẹ five àtọ́ jẹ four mẹ́yẹn, wọ́n ti bì bíbí náà bí ẹ ti disqualify.
Disqualification tó bá ti bì, ok. So bó ṣe sọ wáyé pé máa yí gangan pẹ̀lú kan tó jẹ́ pẹ̀lú àti.
So àwọn náà qualify fún wa.
Ibo tó wà tó fi ṣọ́kọ̀ síbi, ibo ló wà? Ibo tó lè sọ wà, ṣé kò ní ìdí ẹni? Ok. Ok, ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ bí, máa bọ̀ bí, máa bọ̀ bí, máa bọ̀ bí. Ẹ dìde kẹ́ máa bọ̀ bí. Àwọn ambassador olóúnjẹ. Àwọn ambassador olóúnjẹ. Mr. Gbénga, ṣé èèyàn máa ń jẹun kó rẹ̀yàn ni? Èmi ò bí èèyàn máa ń jẹun kéèyàn ní sọ ni. Ó lágbára o. Ní tí a ti bẹ̀rẹ̀ tí ó ṣe díẹ̀ sẹ́yìn ní ìdíje ìṣòlèjọ́tẹ́ lórí amóhùnmáwòrán nígbà tí kò sójòrò, òjòrò ló dé, òjòrò ló dé, ó wọ̀n sí gbogbo ayé kẹlẹ́lẹ́ ni à ń gbọ́dọ̀ ṣe ní wúwú, ẹ jẹ́ ká ṣe kó yé wa bó ṣe ń lọ ni. Nígbà tí a ṣe ti alákọ̀ọ́kọ́, ẹni tó ṣe nọ́mbà 3 wa ní ìdíje yìí, aláyé ti jẹ méje ní aláyé jẹ ní ìdíje tàṣẹ lákọ̀ọ́kọ́. Ẹni tó bá dẹ̀ jẹ méje nínú 10, èyí nìyẹn o. Alẹ́ tí wọ́n ṣe ń sìn náà, aláyé tún fi lé. Bàbá ní ká calculate number of ẹ̀bà tí àwọn tèmi gan ládùúgbò fọwọ́ sí ń bí. Ẹni táwọn pè professor number 3, òun ló gbé gbá orókè. So lápapọ̀ mẹ́sàn-án ni professor wa jẹ. Ẹ bá mi dìde sókè. Ní èní Jésù lè jẹ́ tán yìí, ẹni tó ṣe gbá orókè nílé number 1. Kò sí ìṣòro. Ní àkọ́kọ́ tí a tún ṣe, ọmọ wa tó represent láti rí Ìbàdàn tí ò tójú ti ọmọ Ìbàdàn. Láti Ìbàdàn Olúyọ̀lé, àwọn tí Muslim bóyá Olúyọ̀lé wọ́n ṣe kánífà, àìmọye kánífà tó ti ṣe. Àwọn tẹ bá sọ nípa kánífà ní Ìbàdàn, yàtọ̀ wẹ́sẹ̀jì kánífà.
Àwọn ya pàṣẹ.
Wẹ́sẹ̀jì kánífà.
Wọ́n ya.
Láwọn ẹjọ́ yẹn kọ́ ló wà gbérégbérégbéré yéé yéé. Pẹ̀lú calculation ló ṣe ń lọ tí ò sójòrò, tí ò sójòrò ní ìdíje ìṣòlè jẹ́sán ọdún yìí, ẹni tó ṣe ipò kejì rèé. Ẹ bá mi jùlọ ká bá mi ṣàtẹ̀wọ́ fún yín. Òjòrò ló dé. Abúlé ṣòwò tó jẹ́ pé ó ṣàwò pé ẹ bàtà bàtà ṣiṣẹ́ àníbi náà wọ fáínà iṣẹ́. Bàbá náà tiraka, kò í sí o. Bàbá tiraka ń gbé a kò gbọdọ̀ lọ bẹ́ẹ̀. Pẹ̀lú calculation tá a ṣe ní first one àti second one, abúlé ṣòwò náà ṣe kí ni, àwọn náà jẹ méje, wọ́n gbìyànjú, ọmọ ìpò kẹta. Ẹ bá mi ṣe abúlé ṣòwò ní àtẹ̀wọ́. Bó ṣe lọ náà, àwọn ẹ̀gbọ́n tiwa náà ló wà mí náà. Òjòrò ló pè, òjòrò ló pè. Ẹni tó bá lè jẹ nǹkan tẹ́gbọ̀n ìjẹ kó máa bọ̀. Ẹ̀rọ kò easy ni, ẹ̀rọ kò easy.
Ẹ̀rọ bó easy. Ẹ̀gbọ́n, bó ṣe wà yìí, wọ́n ti rí yín lé, wọ́n ti rí yín káàkiri Nàìjíríà. Bó ṣe wà yẹn, àwọn olóúnjẹ kan máa gbé súnmọ́ yín bí ẹgbọ́n. Ẹ wá máa jẹun fún wa. Ẹ̀gbọ́n, kò séwu. Ayọ̀. Gbèsè ẹ̀gbọ́n, gbèsè ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n mi, ẹ bá mi kí àwọn ará ilé, wọ́n wò yín pé ó dà ń kó rẹ̀ ẹ̀gbọ́n díẹ̀, kí ló wá kùn?
Ẹ mo kí gbogbo àwọn aráalé.
Ẹ ṣé, ẹ̀gbọ́n.
Pé wọ́n kú, wọ́n kí gbogbo àwọn aráalé pé wọ́n kú, wọ́n dẹ̀ kú fẹ́ wa.
Wọ́n kí gbogbo ará ilé o.
Pé wọ́n ṣe wọn.
Ní pé wọ́n ṣeun o. Ẹ̀gbọ́n, ó lọ, ó kọ̀ ẹ́ tó fẹ́ ní gòsìlò díẹ̀ ní ẹ jẹ́ kó mọ̀ pé ló ṣe kì.
Ẹ kò sí problem, gbogbo kan mo sọ́lẹ̀ kan pé ọwọ́ Ọlọ́run bá ló wà.
Ọwọ́ Ọlọ́run bá ló wà.
Ọlọ́run ti tó gbogbo ẹ̀ síbẹ̀ kó tó
Ọlọ́run ti tó. Ẹ ṣé, ẹ̀gbọ́n mi, tí wọ́n lè bàbá rẹpísẹ́ǹtì. Ẹ̀gbọ́n mi kan náà tó wà níbí tí ò séwu. Ẹ̀gbọ́n, kò sí wèrè o.
Ẹ alhamdulilayi.
Alhamdulilayi.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bóyá Ọlọ́run ló máa ń ṣọlá.
Wọ́n ní bó ṣe wọ́n náà ló ṣe ń ṣọlá.
Ó ti wà tipẹ́tipẹ́ pé téèyàn bá bẹ̀rẹ̀ nǹkan, ẹnìkan náà ló máa gbé pò kínní.
Bí ọba bẹ̀rẹ̀ nǹkan, Ẹnìkan náà ló máa gbé pò Kejì, gbé pò kẹta.
Ìkan ló máa ṣe pò kejì. So àfi ń dára wa lára yá náà ni.
Bẹ́ẹ̀ ni.
Tí mo bá mú tọdún yìí, ó lè dín ẹsẹ̀ kó jẹ́ mi number one.
Bẹ́ẹ̀ ni.
So
Ẹ̀gbọ́n, nítorí òun bá mú tọdún yìí, tọdún tó ń bọ̀ wá àkọlọ̀ ṣọ́ àdùgbò ẹ lọ.
Àmín, àmín, àmín.
Tí wọ́n lè bàbà.
Ọlọ́run á dé dẹ́nu gbogbo wa sí. Olórí iléeṣẹ́ yìí náà kò ní bàjẹ́ fún wọn, ọwọ́ wọn á máa ròkè. Nígbà tí náà kò ní bàjẹ́ fún wọn, wọn á túbọ̀ máa.
Nígbà tí bí orúkọ wa ẹni sọ̀kẹ́ máa gbà kan lé níṣẹ́, ó lè sọ̀kẹ́ gbà kan.
Olúwa ṣeun sá.
Bó wá ní báwo ni báwo ló ṣe rí báyìí pé ipò kẹta la ṣe 20,000? Ẹ dákọ̀ ara lé mọ̀.
Inú mi dùn lẹ́ni gan ni o.
Inú yín dùn.
Gidi gan ni.
Gidi gan.
Olúwa ṣeun gan.
Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n, ṣé ẹni 50,000 lẹ́nu ẹ fẹ́ gbà bọ̀, ó dà ń pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ tí wàásù yóò fi wáyé, kí ló ṣẹlẹ̀?
Ah, ògo ńlá ni fún Ọlọ́run jàre.
Ògo ńlá ni fún Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Mo dúpẹ́ pé mo tiẹ̀ nípinnu àwọn tó kópa.
Ẹ dúpẹ́ pẹ́pẹ́ ní kankan.
Bẹ́ẹ̀ ni.
So àwọn tó jẹ number one, number two, ìkílẹ̀ rí sí wọn ṣọ́ ń lo nǹkan ni àbí?
Ah, orí ọ̀fẹ́ ni o.
Orí ọ̀fẹ́ ni.
Orí ọ̀fẹ́ tí kálukú rí gbà ni.
Orí ọ̀fẹ́ ní kálukú rí gbà.
Bẹ́ẹ̀ ni sà.
Àbúlẹ̀ ṣòwò yà máa ń kí àwọn ará àdúgbò àtàwọn tó ń wò inú yín nígbà tí káàkiri báyìí.
Ẹ̀yin tèmi ládùúgbò mi lókè àrò lọ́tẹ̀mú yìí, mo kí yín o. Ẹ ṣé tẹ̀ ń wo nígbà tí o. Ẹ ṣé gan ni o. Ẹ máa wo nígbà tí o. Ẹ bá dẹ̀ ṣe ń wo, inú yín máa dùn sí lójoojúmọ́ ni.
Àmín, àmín, àmín.
Pè máa jẹ́ nìyẹn. Àti gbogbo Nàìjíríà àti Áfíríkà lápapọ̀ àti gbogbo àgbáyé tẹ̀ ń wo nígbà tí, gbogbo ìgbà tó bá dẹ̀ tí ń wo, inú yín máa dùn ni. Pè máa jẹ́ nìyẹn.
Abúlé ṣòwò wà tó bá dẹ̀ fẹ́ kọ́lé, tó bá fẹ́ ṣe nǹkan fẹ́ polówó ara yín.
Ẹ jọ̀ọ́ o, láti ilẹ̀ dókè, mò ń kọ́ ilé láti ilẹ̀ dókè ni o, láti foundation dókè mi mò ń kọ́.
Onílé ẹ̀ ń gbọ́ o, Ọlọ́run kọ́lé látòkè délẹ̀ o.
Any design. Any design ẹ lọ gbé wá.
Any design.
Anywhere ẹ lọ gbé wá, mo máa bá yín kọ́.
Ó yá.
Anywhere, any ìlú, bó jẹ́ Amẹ́ríkà, ẹ gbé mi lọ rẹ̀, máa lọ bá yín kọ́ lé mẹ́.
Bàbá, ẹ fi nọ́mbà yín kọ́ wọ̀nyọ́ pè yín.
Nọ́mbà mi lélẹ́yìí o: 080 66 45 72 38.
080 36 45 72 38. Ẹ pè lẹ́ẹ̀kan sí.
080 66 45 72 38.
080 66 45 72 38. Abúlé ìṣòro lọ́wọ́ ṣàwọn ẹ̀ṣẹ́ látẹ̀wọ́ Olúyọ̀lé. Máa bọ̀ ń bí, máa bọ̀ ń bí. À eégún ńlá ló kẹ́yìn ìgbàlẹ̀, kí ló ń ṣí ẹ́? Bá mi kí wọn lóde Ìbàdàn kan mọ̀ pé ọmọ Ìlọrin ni ẹ́. Bá mi kí wọn ní èdè Ìlọrin, kó tó bá mi kí wọn lédè Ìbàdàn. Wọ́n ti ẹ̀ ń wù ẹ́ tó wọn kí nígbà tí Ìlọrin àti Ìbàdàn champion ni.
Bẹ́ẹ̀ni.
Ìlọrin first, bá mi kí wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olùfẹ́ wa tẹ̀tẹ̀ kọ́kọ́ ń wò wá. A dúpẹ́ fún àṣeyọrí tá a ṣe ṣe tá a sì parí rẹ̀ láyọ̀ àtàláfíà yìí. Mo wá kí gbogbo ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin tèmi ṣáálẹ̀ o. Mo kí gbogbo yín tilé tó kó ó yá, ẹ̀yin ọmọ Ìbàdàn, Ìbàdàn ní bàjẹ́ o.
Ìbàdàn ní
Ẹ jẹ́ kó dúpẹ́ lọ́wọ́ mi pé mi jẹ́ dojú tì yín, ó ti yé yín. Ẹ̀yin ti Ìbàdàn, ó ti yé yín báyẹn. Mo wá kí gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi náà tẹ fọwọ́ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbé ètò yìí náà kalẹ̀. Iléeṣẹ́ nígbà tí ò ní bàjẹ́, kò ní lọ sẹ́yìn, yóò mọ òkè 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 ní mọ̀ lọ. Agbékọ̀ àṣìkò àfi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alihamudulilayi, alihamudulilayi, alihamudulilayi rabbil alamin.
Báwo ló ṣe lọ? Mo rí pé ẹ̀bà yẹn lọ kúrúrú.
Kò dẹ́rùn o, sẹ́yìn gbà tó dorí ẹlẹ́kẹ̀ẹ́ jẹ́ nígbà tẹ́yìn bá fẹ́ góòrè kò gara fá ni, tẹ́yìn bá fẹ́ padà sẹ́yìn irọ́ ò ní gbà náà ni. Kò dẹ́rùn kéèyàn tó jẹ méje àjẹdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn Báwo ló ń jẹ yẹn? Ṣé oúnjẹ yẹn, ṣé oúnjẹ tó dùn tó lárinrin ni?
Oúnjẹ yẹn wà òkè o.
Ó wà òkè.
Ah, ó wà òkè, ó wà.
Ó dùn.
Àwọn tó ṣe wọ́n try, wọ́n try, wọ́n try, wọ́n try gan.
Ẹ ti gbọ́ ọ̀rọ̀ tó ṣe oúnjẹ wọn ló dùn ó lárinrin.
Wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Iléeṣẹ́ nígbà sínú ní bàjẹ́ o.
Àmín.
Òkè òkè ní mọ̀ lọ.
Tuale eégún ńlá ló kẹ́yìn ìgbàlẹ̀ o. Professor bàbá ṣẹlù nǹkan wá ni ẹ jẹ́ káwọn aráalé mọ̀ ẹ́.
Ah, mo ò lo nǹkan kan o.
Ẹ ló nǹkan kan.
Ah. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú mi dé wákàtí àti àsìkò yìí. Mo dẹ̀ tó wá dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi tí ó discourage mi nígbà tí mo sọ pé mo fẹ́ wá, tí ó sọ pé àṣebi ń pa ẹnì ṣáàrò oúnjẹ jẹ́ ńlé ni. Ọlọ́run ṣàbùkún wa. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó fún mi ní encouragement pé kí n lọ. Mo dẹ̀ tó wá dúpẹ́ lọ́wọ́ nígbà tí náà fún àǹfààní yìí. This is my first time tí máa kópa nínú ètò nígbà tí báyìí, although station tí mo like ni tí máa ń wò nílé dáadáa, because wọ́n máa ń ṣe àwọn Yorùbá tó jẹ́ pé ó wà interesting, tó jẹ́ pé mo like, especially àwọn Yorùbá tí Ọdúnládé Adékọ́lá wà nínú ẹ̀. So wọ́n máa ń ṣe dáadáa. Òun gan mo ṣì wò láàárọ̀ yìí kan kí tó máa bọ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ nígbà tí iléeṣẹ́.
Òkè ẹ bẹ ṣe ń jẹ ṣe jẹun bí yẹn ti máa ń jẹ lé bíi 10 12 lẹ máa ń jẹ. Ẹ jẹ́ kó òun ọmọ wọn Nàìjíríà ń wò yín bá bá kẹ́ màṣírí yẹn.
Láti ilẹ̀ mi ní kékeré mi máa ń jẹun gan, but ìgbà tí mo dàgbà tí mo marry, oúnjẹ mi reduce. Even gan láti bí last week, ẹ jẹ́ kí n tó wá sọ ọmọ kan fún yín. Láti bí last week mo ní malaria, mi lè jẹun. Bí mo ṣe wá ìgan, mo ṣì ń treat malaria. Mo kàn decide pé let me just come kí wá ní fún kí n wo bóyá experience yẹn ṣì wà ń bẹ̀. Mo dẹ̀ rí kódà ẹ̀pẹ́ experience yẹn ṣì wà ń bẹ̀. So mo dúpẹ́ gan-an lọ́wọ́ nígbà tí inú mi dùn gan-an, because mi ò tiẹ̀ ní máyì ₦50,000. Mo ní èyí ké mi yá mọ̀ pé ké tó bá bọ́ sí mi lọ́wọ́, bọ́ sí mi lọ́wọ́ náà ni. But mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wá pé ó jẹ́ kí n gbégbá orókè.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ fáwọn olólùfẹ́ yín tó wá wọ ilé àwọn ẹbí ìyàwó, ẹbí ọkọ, ẹbí bọ̀dẹ̀, bá mi kí mo wọ́n kó wọ́n kọ́ ọdún wọn kú yèdè máa ṣọ.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí ará tó wò mí nílé. Ṣe rí ní àdúgbò tàwa yìí, mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo yín, ìtorí àdúgbò yìí ni mo ti mú ìyàwó mi. Mápolúkú yìí ni mo ti fẹ́ ìyàwó mi ní gbélé kalẹ̀. So mi ní believe pé mo tún lè wá ṣe competition ládùúgbò yìí tí dè máa gbégbá orókè. Ọpẹ́ ní fọ́lọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Ẹ ṣe olólùfẹ́ wa tẹwà bí òun ló fi ṣẹlẹ̀ ìdíje ìṣòlè jẹ́ tán tọdún yìí nìyẹn. Adúpẹ́ lọ́wọ́ olóúnjẹ wa, adúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ̀yin náà gbọ́dọ̀ ti sọ. Professor, oúnjẹ tẹ jẹ yẹn fún wọn tó wọn púpọ̀, báwo ló ṣe ń tẹ̀jú jẹ́ ní àbí ó kan lẹ́nu?
No, let's be reality, it's very delicious. Oúnjẹ yẹn wà òkè because tí ó bá dùn kò ní lọ lẹ́nu débi pé máa jẹ òkèlè mẹ́sàn-án.
Òkèlè mẹ́sàn-án. Ẹ má kó wọn professor mọ́ o látẹ̀lé lọ ẹ̀yára lé òkèlè mẹ́sàn-án ní kẹ́lẹ́ máa pè. Number one, 50,000. Number two, 30,000. Number three, 20,000. DJ gbèsòkè àwọn present gift fún wọn sí i. Kó máa bí dẹ̀ wá lọ. One time.
Wọ́n ti láyé kan ló wà. So every day we hustle for the moolah.
Ṣe rí game yìí, kò easy o, kò easy o. Ó dẹ̀ tún wá easy. Ó wá depend lórí tó bá ṣe ṣe system ẹ. Body system ẹ ló máa determine.
Be a billionaire, billionaire.
Òun lẹ́yìn ẹ̀ kò ń ṣe pé bí ẹyẹ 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 ẹyẹ.
Wanna be a billionaire, billionaire.
This life I can't keep.
I see her rolling up, Uber black Cadillac, high heel boots, and a sexy body full of tats. Baby's bad, oh baby's hella bad. After her there ain't no coming back. Wanna take a run at that? I think she's feeling me, turn it up a few degrees. My imagination of her body gets the best of me. Oh gosh, she's such a tease, bitten lips, bruised knees. I'm addicted to her, need her touching me, 'cause she got a bad little way.
Importer and exporter international. Ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé àdúpẹ́ o. Ọ̀pá àgbàlagbà, o fẹ́ ra mọ́tò, o fẹ́ clear mọ́tò, o fẹ́ ṣe anything, àwọn eléyìí international ni wọ́n. Tó bá ti kàn sí nígbà tí à á kàn sí wọn, wọ́n á fẹ́ gbé mọ́tò ẹ̀ wọlé, wọ́n á fẹ́ gbẹ́rù ẹ̀ wọlé tí ò sí shaking. Ẹ mọ̀ pa ní Tumbol International, àwa tún náà wọlé anything wọ́n á fẹ́ ṣe. Ok, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Láti nọ́mbà 3, ẹni tó ṣe pò kẹta, dìde jẹ́kọ̀ọ́ rí ẹ. Onílé gogoro, ẹ bá mi present token yẹn fún ẹ. Ṣe àdúpẹ́ o, tẹ kó pàǹdíje ṣe lè jẹ́ tán o.
Ẹ̀mí á lò ẹ̀mí tọ́mọ ẹ̀mí ṣé òun.
Ẹ ṣe gan. Nọ́mbà 2, brọ́dà mi láti Olúyọ̀lé Ìbàdàn.
Ìbàdàn ní bàjẹ́ o, ẹ̀mí á lò àfitọ́mọ àfiṣẹ́wọ̀n rẹ̀.
Ẹ ṣe gan nílé. Nọ́mbà 1, ẹni tó mú ìyàwó ní Máfolúkù ní agbélékalẹ̀. Onílé, ẹ bá mi fún ládùúrà ráńpẹ́ nígbà tó ṣe nǹkan rẹ̀.
Ẹ̀mí á gùn, Ọlọ́run tó ṣe ìyá ṣe tó tutù lọ, àmì ìfún àfiṣẹ́wọ̀n rẹ̀ lábẹ́ Ọlọ́run.
Òun lẹ́rí yẹn kò ń ṣe pé fílò ẹyọ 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 jáde, jẹ́kọ̀ rẹ̀, jẹ́kọ̀ rí, jẹ́kọ̀ rí wọ́n gbà. Òun nìyẹn o, òun nìyẹn o, kò ń ṣe pé bóyá kìíní o. Ẹ ṣe àdúgbò ẹ̀rọ alẹ́ ṣọlẹ̀ jẹ́ tán ọdún yìí nìyẹn. Bàbá ti polówó ẹ̀, next year ń bọ̀, kó wá kópa, owó yẹn tún máa jólè lọ. Owó yẹn dẹ̀ máa jẹ wọ́n mú wọn wà òkè, kò sí wàhálà. Lẹ́gbẹ̀ẹ́ ọmọdé tó ń ṣe mo dúpẹ́ ọlọ́wọ́ tẹ̀ mọ́ ṣẹ́gun, mo dúpẹ́ oníṣẹ́gẹ́ wa ẹnu òṣè àtàwọn tí nígbà tó wà tẹ́jú ṣe. Thank you very much. Jíjẹ nurse, jíjẹ nurse, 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 nurse. Ìwé ẹ̀gbọ́n mi tó wà ní ẹ tó sóúnjẹ fún wa. Thank you, God bless you. Àdúpẹ́, peace.
Here we go, it's getting close. Now it's just who wants it most. It's just life, that's how it is. 'Cause we have our strengths and weaknesses. Oh, I have vision, can't you see?